What you're about to watch is emotional. You get to see firsthand what we've been talking about this while. For those who are still in support of what they should not be in support of, this particular video will make you realize that what we've been saying this while is really true. As you all know, Mohbad's father, he was invited by the police, and till now, you'll be shocked what is happening to him. The one who forced him, they have thought about it, they've cooked up. Remember the interview that Mohbad's father went for at one of the stations in Nigeria, TVC. There was a particular woman that a lot of people didn't take note of. She kept on hammering, she kept on saying certain things. If you've been around the circle of these people, you understand how things work. You understand how things work. In this video that you're about to watch, you'll be seeing the secret conversation, the talk of Wumi's team. Wumi, you will be shocked. You will hear them, their plot, mocking Mohbad's father also. You will hear what they have to say about this strange, mysterious persecution. They made it appear like it's an invitation, but it was actually to arrest, detain Mohbad's father.
Jẹ́ o.
Alágbọ̀n ló wà lọ́wọ́ wa o. Yes.
Máa sà, mo ń jẹ́ o. Ẹ jẹ́ bá mi bẹ Jòsí, ó ní interview lálẹ́ yìí by 8. Mi ní fẹ́ kó má lè yọjú o. Ó dẹ̀ interview yẹn gbowó lórí gan. So kó jọ kó yọjú.
Fáwọn followers mi.
Bóyá mama èmi tọkọ ní bá dé iṣẹ́
Èmi dẹ̀ ni èmi dẹ̀ ni.
Kí n interview ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Kò sí wàhálà, máa fún wa.
Èmi ni.
Tajà tẹ̀rọ ló mú
Interview yẹn dẹ̀ worth 100 million.
Ṣé ẹ mọ̀ pé mama ṣé ẹ mọ̀ síta gan wọn fi bẹ́ẹ̀ náìsì?
Èmi tiẹ̀
Ṣé kò yẹ kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ náìsì? Ṣé tajà tẹ̀rọ lọ?
Sherry, hello, hello, brethren, hello, brethren, hello, brethren.
Tajà
Brethren.
Sherry, ẹ jẹ́ kí n sáré sọ one or two things, ẹ má bínú everybody. Sherry, ilé ayé yìí, tí ìlú bá ti ń dún jù gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, wọ́n bá sọ pé stop, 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 tíyàn bá wò pé ah, mo fẹ́ fura mi síbi respect tó máa fi pọ́n mi lé, ẹ jẹ́ kí n dúró. But man yìí, etí ẹ̀ ti di.
Ti gé létí lọ.
Kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ ńlé wa. Ká apply ẹ̀ sí ìgbésí ayé wa, no matter what tíyàn bá ń báyàn jà, bó béèyàn kan níkùn sínú, táwọn kan bá sọ fún ẹ pé ó ti tó, ó ti tó. Ṣẹ́rí kí Mama Sita tó máa wọ́ ọmọ Jòsí lọ́wọ́, Mama Sita máa advice ẹ̀ ni.
Ó ti tó, kó tó.
Mama Sita máa advice ẹ̀ ni pé à, ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún àwọn family yìí, kò yẹ kán jà, kò yẹ kán ṣe, kò yẹ kí jà ṣe kínní. Nígbà tí Mama Sita rí pé àwọn blogger Jòsí tán máa wọ́n ṣáà máa ṣépè fọmọ lọ́mọ, wọ́n máa ṣe ni Mama Sita ṣe wọ̀ ọmọ wọn lọ́wọ́. Ó ti pẹ́ advice Mama Sita máa ń sọ fún mani, ṣó wàá da ẹni tọ́mọ ẹ̀ kú kó wá ti jẹ́ pé òun náà máa tún lọ tì mẹ́wọ̀n. Ẹ jẹ́ ká wò ó nà. Òkú ti jẹ̀gbẹ́, àbáwọn náà ṣe ń sọ, òkú méjì ti jẹ.
Ẹ wo, tó bá ti Jòsí mọ́lé, a máa ṣe burial.
President, ṣé president ló ń sọ̀rọ̀ yẹn?
Rárá o.
President. So tó sọ pé stop, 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 tó sọ pé stop, stop, stop.
President kọ́kọ́ president ló sọ̀rọ̀. Òun ẹ̀ dàbí President.
Nígbà yẹn Nígbà yẹn báyìí, advice ni Mama Sita máa ń fún wọn pé no, ẹ má jẹ́ káwọn family yìí jà, ẹ jẹ́ ká sort ẹ̀.
President kan ti débi lẹ́ẹ̀kan.
Ẹ̀ ń tọ́mọ ẹ̀ tún kú, tó tún jẹ́ pé wọ́n náà máa lọ bá sí alágbọ̀n. Ẹ rí pé òkú méjì ti jẹ, òkú méjì ti jẹ, àbáwọn náà ṣe ń sọ.
Ẹ wò, ẹ má máa sọ.
Ìyá méjì ti jòkú gbẹ. Ìyá méjì ti jòkú gbẹ.
Ìyá méjì ti jòkú gbẹ.
Ẹ wò ó, no, ẹ law is not the respecter of no one. Law did not respect anybody. When you break the law, you are going to pay for it. That is the law. Law does not know whether you are or you are not.
Yes, nobody is above the law.
Nobody is above the law.
Sherry, when you keep the rules and the regulation of the law, you will not fall into victim.
When you keep the rules and the regulation, but the man is not keeping the rules and the regulation.
Kò sẹ́ni tó bá Bukky
Kò abide.
Mama Sita, ẹ gbórin kan ni ẹlẹ́sàáyé koríko fún ní dem no dey tell person why you dey drink Hennessy, báwo ló ṣe níṣẹ́ sí ojú ti red, àwọn ti blue, ẹ máa jẹ yẹn lọ́nà òjò sí ti wà lálágbọ́n o. Wọ́n sọ fún yàn. Wọ́n sọ fún yàn, ìbọn ló mọ̀rọ̀ sọ.
Pẹ̀lẹ́ baby. Baby.
Ẹ jọ ṣé mo lè sáré sọ̀rọ̀ díẹ̀, Mama Shita?
Sorry, my baby. Free free. Yeah.
Ok ma, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọgbọ́n ọmọdé tèmi, máa yẹn mo rí ìdẹ, mo rí pé kò fíl fún ọmọ yẹn, ọmọ tó ń pè ní Mohbad yẹn, because lọ́jọ́ táláyé ti dáyé, wọ́n á ní àríro eléyìí, wọ́n ní wọ́n fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Èmi ò ríru nǹkan tí bàbá Mohbad ń ṣe, mi ò rí rí ń tèmi o.
Wàhálà ẹ̀ parọ́.
Nígbà tí dáàdì tèmi kú ní 1997, gbogbo nǹkan tán ṣe pátápátá, ìyá àwọn òtó ẹwẹ́ tó ń bọ́ nínú yàrá, ó borí mọ́nu lé ni, tó ń sun ẹkún mu. Ṣé mo pé Jọ́sìn dì náà pé òun ò sí ibi tó ti sin ọmọ yẹn? Fídíò kan wà lọ́wọ́ mi, mo mọ̀ pé tí màá ní náà lọ́wọ́. Fídíò yẹn dẹ̀ proof Jòsí wrong. Jòsí wà níbi tí wọ́n ti ń sin ọmọ yẹn, tó jẹ́ pé àwọn ọkọ ẹ̀ kò gba gídí àbí kí náà ń pè é, bóyá wọ́n fẹ́ fún lówó ní o, wọ́n ṣàdúró tí tán ṣàjọ ń sọ̀rọ̀ ńbẹ̀. So kò ní ẹni ní mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ó ti níkùn sínú Mohbad, because normally tó bá yẹ pé ọmọ ẹ̀ ṣaláìsí lóòótọ́ tó dùn ún, kò ń ṣòro yẹ ká bá níbi tó ti oh go inside. Ó ṣe Jòsí ló yẹ kán bá níbi tí ó ti máa grant interview káàkiri. Jòsí ló yẹ ká máa ẹ mọ̀ gbogbo wa yóò yẹ ká máa wò pa ọmọ ẹ̀ṣẹ́ ẹ̀kú ó máa ṣe o, ká máa pìtì ẹ̀ bọ̀ kò respect ara ẹ̀. Ẹ rí pé mi fi gbogbo ara ṣe show wọn gan pàápàá, ìgbà mi tí máa fẹ́ ṣe ó máa ń rẹ̀ mí sára, because show yẹn kò kí ń fún mi ní joy, mi ò happiness ní show, because Mohbad kéré sí mi gan, ìyàwó ẹ̀gbọ́n kéré, ọmọ kékeré ni wọ́n lóòótọ́, wọ́n lè lówó, wọ́n lè wà òkè, gbogbo wọn lè mọ̀ ọ́ bọ̀ síbẹ̀síbẹ̀ lọ́dọ̀
Sister Kweme, do you know reason why you are coming out? Because you are a mother and you feel that pain. Ní pé báwo lọ ṣe máa bully ọmọ ọlọ́mọ. Nǹkan tó jẹ́ kẹ́ máa jáde nìyẹn náà.
Á dáa fún yín. Ó máa ń ní mí lára gan láti máa ṣe show tí ó bá ṣe pé Bukky tó bú wù mí anyhow ní gbogbo show tí máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò tiẹ̀ ní interest nínú ẹ̀ rárá, torí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ah, ọmọ tó ní ògo tó tó yìí, ọmọ tó yẹ kí gbogbo ẹbí ràgàbò. Bàbá Mohbad dẹ̀ ti grant interview kan tó ní aláàánú ẹbí, ọ̀rẹ́ òun tímọ́tímọ́ lọmọ yìí, ṣé wọn ló yẹ kó bẹ̀yìn ẹ̀ jẹ́? Ó sin ọmọ yẹn nísìnkú sí gbogbo ayé dúró tí wọ́n fẹ́ justice, ó lè ajá justice, ó lè ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n gbogbo ló wá justice, ó lè gbé justice, ó gbà lọ́wọ́ everybody, ó gbé lé bàbá Mohbad tó yẹ kó wà nínú ilé wádẹ tó ń ṣe TikTok, tó ń gba gift. That means pé kò rán ọmọ ẹ̀ tó ṣaláìsí. So nǹkan tèmi rí sí gbogbo
Ohun tó sọ pé ohun tó sọ pé Sunday, ohun tó sọ pé Sunday Sunday lòun màmá.
Mama Sita. Mama Sita, yéé yéé, ẹ gbà mí o, irú ayé wo ni Jòsí wá? Irú ẹ̀wọ̀n ọdún 7 wo leléyìí o? Mama Sita, ẹ kú ìrọ́jú.
Ayé tó tó.
Ẹ kú ìrọ́jú, Adéláyọ̀.
Ẹ parí ọkú ọ̀rọ̀ ọmọ.
Ayé o, àkàmọ́ra, ayé àkàmọ́ra, ayé tó tó, ayé sú mi o, wá. Àkàmọ́ra, ayé tó tó.
Mo ṣe kọ́.
Màmá Sita, ẹ má jẹ́ káyé sùn yín. Ọkọ yìí kàn lọ jẹ̀wà lálágbọ́n ni. Tó bá máa di 7 months, á padà dé o. Èrú kí leléyìí àbíyamọ ẹ kú ọ̀rọ̀ àbíyamọ.
Kò iṣu Àbíyamọ kò tí ì sú ọ̀pọ̀ máa dé o, tí o bá ti lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ o, ó máa lọ di celebrity nínú Kirikiri. Mama Sita, ẹ má rojú, ó máa tó dé títí ọdún 7.
Àgbẹ̀ ilé Ògùn ilé ògùn àgbẹ̀ nílé àwọn jòsí o àgbẹ̀ ọ̀gámọ̀ràn ayé tó tó.
Mama Sita, ẹ pẹ̀lẹ́ o.
Mo dẹ̀ ń wo tiẹ̀ mi Síta ó dà ń pọ̀ ọmọ ìlú kan náà ni wọ́n.
Gbogbo abiyamọ.
Ọlọ́run á ṣe yín lọ́mọ ìlú kan náà. Báwo lè kìkì àti Ìjẹ̀ṣà ṣe sọ?
Gẹ́gẹ́.
Àti ẹ̀gbá
Ìjẹ̀ṣà ní Kwame o, Ìjẹ̀ṣà ní Kwame.
Ẹ máa gbọ́ ní àná, àwọn fans bàbá Mohbad dẹ̀ ń ṣépè fún òun náà, dẹ̀ ń ṣe àmì. I was like, ẹni kí ló Ẹni kí lè pè tán ṣẹ́ fún un.
Ó dẹ̀ ń ṣàmì kí nìyẹn bínú gan.
Ó ní gbogbo àwọn tó mú òótọ́ tí wọ́n sọ òótọ́ bọ́ àwọn ọmọ wọn ìfìrìn ìgbọ̀n mú ní yé yé tẹ̀dẹ̀ mú òótọ́ ọ̀rọ̀ tẹ̀yìn òde bá bàbá yìí sọ òótọ́ ọ̀rọ̀, ẹ tí wọ́n á ṣépè fúnra yín báyìí.
Ẹyọkan ẹ ti dà. Ó dáa náà.
Anybody tó bá ti sọ̀rọ̀ tó jẹ́ pé kò ti favour wọn báyìí, wọ́n máa jẹ́ nìyẹn dànù ni, àfàwọn tó ń ṣépè.
Ẹ rí pọ́ máa jà, ìjà máa bẹ́lẹ̀ láàrin wọn tó lọ́ máa ní bẹ́ẹ̀ ṣe ní ká má bẹ̀bẹ̀ nìyẹn.
Gàrá nìyẹn 100.
Ẹ rí pọ́ máa jà, ẹ rí ìjà yẹn máa serious gidi. Òṣèfowó lamọ̀ tó ń jà sí tẹ́lẹ̀. Ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí pé ẹni ká má bẹ̀bẹ̀, òun lọ́tún ti gbé bàbá yìí o, wọ́n ti gbé o, kí la máa ṣe sí i? Mama Sita.
Ẹ má bẹ̀bẹ̀ o, torí wọ́n rẹ́ mi bọ́lẹ̀. Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló ní Ọ̀túnba sáré gbé mi. Lórí mi ò bá ṣe gbálẹ̀ lánàá ẹ̀ nìyẹn. Ẹ wá máa ní kí n pẹ̀lẹ́. Ẹ jẹ́ kó kí n gúúsì má gbà o. I'm your love, please má gbà rárá o. After 7 months, o lè fi wọ́n sílẹ̀ pé wọ́n gbé mi ṣe, wọ́n gbé mi ṣe bó ṣe bọ̀.
Irọ́ o, irọ́ o.
Thank God everybody ṣe ẹ̀rí lánàá.
7 months tẹ́ ń darúkọ yẹn, wọ́n máa fi béèrè question lọ́wọ́ Jòsí ni o.
Everybody rí.
Ìgbà tí adájọ́ bá wá gbé báírò sókè pé ìdájọ́ mi rèé, kí Mama Sita sì mọ orú ìrònú tó fẹ́ rò, ìdájọ́ mi rò ọmọ ọdún mélòó ló kù, ọmọ ọdún
Ọjọ́ kú bá wá dé bá wọn jọ yẹn. Update ni pé wọ́n ti
Àní wọ́n kàn gbé mi ṣubú ní gbàgà.
mélòó ní Jòsí.
Ọwọ́ ní kò sí, thank God sister Kweme náà gbọ́, ọba ní kò sí Network.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ní kò sí justice for me.
Ṣe rí Ẹ máa gbọ́, House of Assembly kan wà, ó dà pé ní Benin àbí nǹkan kan, ó jí bíi billions of naira jẹ. So iye numbers owó tó kó jẹ yẹn, òun ni adájọ́ yẹn fi fún lẹ́wọ̀n. So Jòsí sìyìn, éèjì wo ló pe rẹ̀? 50 plus, bóyá wò ó pé 54, ẹ̀hẹ́.
54 ní Jòsí.
So wọ́n bá wa fi 33 kún fún un. Kò pọ̀ jù.
54 ni, 54 náà Jòsí ń lọ o. Ó 54 ní ẹ̀wọ̀n ẹ̀.
Ẹ má worry. Ẹ wọ́n bá wa fi 33 kún fún, kò pọ̀ jù náà, very cheap, cheap, cheap kìíní, kò pọ̀, kò ẹ má lọ fún.
Did you hear them ranting? These are people without a soul. These are empty people. They are full of darkness. Singing, mocking Mohbad's father, saying that Mohbad's father is going to rot in prison. Imagine. Imagine. Now look at this set of people. Look at them. These are people who are glorifying wickedness. These are people who are glorifying evil. Look at them. Singing. To them, they are catching cruise, but we are talking about reality. Slowly, this is how this wickedness, if left unchecked, this is how it will slowly eat into the fabric of our society, of our lives, of our families. Because you will not marry your sister, you will not marry your brother. You will stretch your hands to somewhere else to marry. So imagine you have people like this. Imagine, just imagine the consequences of this, because you might think within you, what's my business? We are still on justice for Mohbad, but it is not. No, this is deep. This is how society is shaped and formed. A lot of people complain about government. This is how it starts. It starts from here. People with cancer in their heart, in their mind, wickedness. A man lost his son. He has not said anything more than, I want to know the cause of my son's demise, and I want DNA to be done. What has he asked? Do you know that when Mohbad's father was still talking about knowing what happened to his son, they didn't really do much. Immediately the man put his mouth on DNA. Hell broke loose in the camp of the wicked, because they know that that is the That is all that is attached to the demise of Mohbad. That is why they are frustrated. That's why they are frustrated. They were comfortable to fool all Nigerians. They were comfortable to fool everybody by trying to, like Shekpeteri and the so-called actor politician, Tonto Dikeh. She wants to be part of politics to oppress people. You know, this I'm telling you so that you understand when you say our government, our government, you are your government. You are the reflection of your government. Look at that Tonto from the trenches. But somehow, the universe smiled on her. The universe was able to discover her at a tender age. As a young actress, a little girl, she got into the industry, went through it, did what she could do. Now, she said she is a politician. But what she wants to do is to oppress. Look at them. These are the group of people who are saying that Mohbad's father should not even talk about getting justice. They want everything to be put on one, Naira Marley, who is far off Mohbad on that day. He was in Europe. Did he send someone to attack Mohbad? Are there any evidence? No. The story does not even connect to him, apart from the bullying and that of Sam Larry. And there are no video showing physical, unless Wunmi had deleted it, because that is the purpose. Delete the video in Mohbad's phone, wipe it off, so you won't have evidence to take us to court. So because this man said, no, we need to revisit this. We need to dig into this justice of a thing. We need to evaluate it. We need to process it. We need to analyze it. Because the man said, no, I'm not going to sit down and accept donation from people, smile, get handshake from the governor, get money from the governor, and then sit down with the prime suspect and pretend that a child that was born without the traditional practices and all of that activities conducted. You are telling me that you accept that child and just move on, sit with Mohbad's mother, full of wickedness, smile, go to the other room, come out again and smile, hold each other's hands at the detriment of their son. The man said, no, I'm not going to be a wicked father. And of course, if you look at all what the man has said in time past, he had sacrificed a lot for Mohbad. So you now think that now that Mohbad is not alive, all that he worked for, all that he hoped for, prayed for, you now think that the man will just sit back and say, hey, let's just enjoy the money. After all, they said that he's a promised child and that he's going to put a smile on our face. When Mohbad's mother would talk, she didn't say, I was prophesied to that Mohbad is a promised child and is going to be gracious and good to us as father and mother. He said, they said the child will take care of me. They said the child will show me mercy. They said this child will fight for me. It was all about self-centeredness. There was never a time Mohbad's father opened his mouth to say, this child is a child of promise, and they said that this child is going to take me out of poverty. This child is going to help me. This child is going to give me clothes to wear. This child is going to buy properties and put my name on it. This child is going to... No, there was never a time. His words, regardless of the mistakes that he must have made here and there, his words has nothing to do with selfishness. He didn't say, I am not saying he's a perfect person. There are mistakes that he made, which anybody can make. The good thing is that he's realizing it and he's trying to correct it. What about Mohbad's mother? Is she correcting anything? No. So about this issue that is on ground, and the update is not a good one. Mohbad's father is yet to surface, and you heard them laughing. This is just 3 minutes ago. It's not something that is like they are laughing, mocking Mohbad's father, saying that the man is going to spend time in jail. So they already plotted this thing, gathered this and that, Doctor things. They worked it together to make sure that Mohbad's father stays stuck because they believe if we can stick this man into jail, into prison, if we can shut him down, if we can put him in prison, it will stop him from talking because he's the only one that is seeking for justice. Immediately, Mohbad's father went on TVC and also that he is going to appear on Al Jazeera and CNN. They said, no, we think we need to quickly act and let us look at loopholes. Let us listen to what he has said and let us use it against him. Some people are saying it seems this case of Mohbad is Mohbad's father against the Lagos State, certain people in Lagos State. We don't know if we're going to call them Lagos State government. We don't really know. And we don't want to conclude. How come they did not act on the petition that Mohbad's father brought forward? Why didn't they investigate that particular petition? Why are they so swift and quick to act upon this? I thought they would have detained Adura, detained Darosha. Why did they go home? I thought they would have been detained. Because there was no time that Mohbad's father said, allow them go. We all know the lie that my account was hacked. That's Darosha, Mohbad's so-called uncle, the uncle, rubbish guy. We all heard it all. Said, hey, no, it's Adura that embalmed him. Me, I didn't do so. My account was hacked. They left that place and went home. The police did not arrest. In fact, Mohbad's father said, and this is one thing that didn't get down well with the police. Mohbad's father said, I could not stomach it. I brought in a petition. Can you imagine that the police is the one telling me, ah, Daddy, Baba, Mr. Aloba, hey, these are still your children. They are still your children. And the man is like, come on, this is serious. These are still your children. What are we going to do now? So Mohbad's father realized that he was not going to get justice, that the police, they have made up their mind to make sure that Mohbad's demise is for nothing. They are ready to make sure that Mohbad came to this world, to this earth, for nothing. They want Wunmi to inherit Mohbad. We will not keep quiet about it. Justice for Mohbad.